Olóyè Sunday Igboho ṣá, ẹ má jà tara wa, òun la mọ̀ lálágbára nílẹ̀ Yorùbá. Orí yín ó burú ni ó burú, ẹ̀ sì èrè lẹ́ẹ̀sì èrè, ayé yín ó bàjẹ́ ni ó bàjẹ́. Òun la mọ̀ lálágbára o, because alágbára tó yọjú tó lè ṣíwájú pé ẹnì ṣó níbẹ̀, alágbára ni o. Gbogbo ògùn orí ibú tó bá ní yàrá rẹ tó ń gbé ọ ní, tó ń gbé ẹ lágbára, tó ń mú ẹ tó fi lè jáde láti fèsì ọ̀tá, ọ kì í ṣe alágbára, ọ ní agbára o. Òdìjọ́ tí wọn náà bá lè lead, tó o lè jáde gẹ́gẹ́ bí Ìgbòho ṣe jáde, tó o lè fàyà lákú pé ẹnì tó níbẹ̀, kò sí ní tí ó ṣẹlẹ̀ níjọ́ náà látó mú ẹ̀ sálágbára. Tá a lálágbára? Kò sí tí wọ́n pè lágbára. Kí èèyàn akin ẹ̀ là ń pè lálágbára. Kì í ṣe wọ́n tó gbóògùn sínú ilé olóògùn tó ń jẹ́ lóòótọ́, ó lágbára tó ń jẹ́ lóòótọ́, àmọ́ inú ilé ló ti ń lò ó. Ó ló níta, ó ló lójú ogun àti lè mú ẹ lálágbára. Ìgbòho Òòṣà ti dé, what next? Àwọn Fúlàní ti ń lérí, wọ́n ti ń fi ohùn ránṣẹ́ sílẹ̀ Yorùbá ìpè ní ọwọ́ táwọn wà yìí o, n tó bá gbà làwọn fẹ́ fún un, àwọn ò ní gbà mọ́. Ó máa bàjẹ́ ní ó bàjẹ́, ó máa dàrú yóò dàrú. Àní tó bá jẹ́ mi ní olóyè Sunday Igboho ni, ńṣe ni ó yẹ kí n fọwọ́ lẹ́rán. Àwọn tí wọ́n ń pera wọn lálágbára yìí, ó jẹ́ kí n ní káwọn náà jáde, ẹ lọ kojú wọn. Ọmọ rẹ̀ ò gbé Nàìjíríà, ìyàwó rẹ̀ ò gbé bẹ̀. Ìyá kan tó kù tí Ìgbòho ń wò lójú tí ò sì lè fi lélẹ̀, Ọlọ́run tún ti gbà á sọ́dọ̀ látara ìdààmú tẹ́ kó sí ni. Ìrònú ló pàyà Ìgbòho. Ìyá olóyè Sunday Ìgbòho tó jáde láyé, ikú ọmọ ló kù. Ìrònú ló pàyà yẹn. Igi kan tí Ìgbòho tún wò nìyẹn tí ò lè fi lélẹ̀, tí ò fi lè fi Nàìjíríà lẹ̀. Ó dáa náà, Ọlọ́run ti gba igi kan náà tó túkù yẹn lọ báyìí sìn, Ọlọ́run ti gbà á kù lọ́wọ́ ẹ̀, ó wá kó òun nìkan àti tiẹ̀. Gbogbo àwọn ìyàwó wọn ti sìnkú tó olókùn, kálukú padà síbi tí wọ́n ti wá. Ṣe ló yẹ kí Ìgbòho yọwọ́ kó yẹsẹ̀, kó lóun fi ilẹ̀ fún yín, ẹ máa ṣe bó bá ti wù yín, bọ̀tí má nìyí náà tún ṣe bẹ́ẹ̀. Olóyè ń sọ̀rọ̀ pẹ̀lú akin ní ọjọ́ Sátọ̀dé tó kọjá yìí nínú program wọn. Ó ń fi akin sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí akin ipe àṣẹ àní tó bá gbà lá máa fún un sẹ́ aláàjìyà mọ́, a gbọ́dọ̀ bọ́ lóko Fúlàní. Ó tún fakin sọ. Mo wá ń wojú olóyè Sunday Igboho báyìí, omi sì ń bọ́ lójú mi pé wọ́n lọ́hùn, irú èèyàn wo lọ́lọ́run dá má nìyí ná ládùúgbò tójú ẹ̀ rí. Wọ́n bá gbé ìbọn sí èèyàn lórí lásán, yóò mọ kà ní. Kán gbé ìbọn sí èèyàn lérí lásán, yóò mọ kà ní. Kódà gbogbo ohun tí ò bá ṣe, yóò mọ sọ. Káwá ní gbogbo ohun tójú olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ rí nígbà tó wá ka mọ́lé, tó tún rí níbẹ̀lẹ̀, tó jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ó tún dé kó tún dúró wípé àní mi ò ní gbà níṣẹ́, tẹ́ bá máa pa mí lẹ́ẹ̀ pa mí, àwọn ọmọ ìyá mi gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ìyáláyà bàbá ńlá bàbá tiẹ̀, ṣó o lè ṣe bẹ́ẹ̀? Àti Mr Taju àti gbogbo àwọn tí wọ́n ń lérí sí i, èwo ló lè jáde ló lè ṣe bẹ́ẹ̀ nínú wọn? Lẹ́yìn tó yẹ pé tó bá gbọ́ gbàwó lẹ́ẹ̀kan, oníkálukú ó mọ torí bọlé ni. Tó bá rí ìṣòro díẹ̀ báyìí, oníkálukú ó lòun ò ṣe mọ́ ni. Tó bá kàn flash wọn lásán, ẹni tẹ́lòmí ò lè ṣe lógún ọdún ni yóò mọ̀ sọ pé òun ṣe. Ìgbòho ṣàfojú winá. Ó tún wá ń sọ nínú interview yẹn pé bẹ́ẹ̀ bá máa pa mí lè kẹ́ ẹ pa mí, bọ́lọ̀ ń bá fẹ̀mí mi lé yín lọ́wọ́, ẹ pa mí, tí n bá kú sínú ọ́zù yìí, bẹ́yìn ọmọ Yorùbá ò bá mọ iyì mi, ẹ padà mọ iyì mi tí n bá lọ tán. Ọ̀rọ̀ tó gba omi lójú èèyàn, ọ̀rọ̀ tí ń gba omi lójú èèyàn. Mo fi ọba tó ní mí búra, mo tún sì sunkún lọ́sàn-án yìí nígbà tí mo jókòó, tí mo wo fídíò yẹn, tí mo wá wò pé wọ́n lọ má nìyí. Ó wá ń sọ wípé Ọlọ́run ló lẹ̀mí mi, tó bá yẹ pé lórí struggle yìí náà lẹ́ẹ̀fi gbẹ̀mí mi, ẹ gbà, ẹ gbà á. Ilé ni mo kọ́ lọ tó pọ̀ yìí, mi ò mú wáyé. Mọ́tò ni mo kó lọ, mo kólẹ̀ ságbàlá yìí, mi ò mú wálé, mi ò gbé nǹkan kan wáyé o. Mi ò mọ́mọ wáyé nígbà tí mò ń bọ̀, mi ò mú ìyàwó wáyé. Àwọn ìyàwó sọ fi ọ́sùn yìí lẹ̀, já fèsì tiwa. Ó ní ẹ má ṣe tiyín, ilẹ̀ bàbá mi ò gbọ́dọ̀ bàjẹ́.
Àdáwọn ọmọ ìyá mi gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, a gbọ́dọ̀ bọ́ nínú ìdààmú. Ìgbòho wá ń jìyà. Bàbá ńlá bàbá ńlá bàbá kú lákú bàbá tiẹ̀ òdìdé o, kó kọ̀yà yìí fún wa o. Ìyá aláya rẹ̀ òdìdé kó kọ̀yà yìí fún wa o. Ẹni tọ́lọ́ tó wá fẹ́ lò fún wa, tó fẹ́ kọ̀yà yìí fún wa, àtúngbógun tì í. Ṣẹ́ẹ̀rí pé orí wa ti burú ṣá? Ṣẹ́ẹ̀rí pé a ti ń ṣe èrè? Ẹni tọ́lọ́ ń túlò lóní sábàbí tó fẹ́ kọ ìyà yẹn fún wa, a dẹ̀ tún wá gbógun tì í. Ṣé pé ń jà wá ni? Ṣáà ti ń ṣe èrè ni àwọn ọmọ Yorùbá? Kúrẹ́tẹ̀ lè jẹ́ kájọ jókòó, kájọ jókòó, kájọ sunrun mẹ́ta tẹ̀dá sùn láyé. Ẹ jẹ́ kájọ ronú, ẹ jẹ́ kájọ finú konú, ẹ jẹ́ kájọ fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀, kájọ gbárùkù tira wa, kájọ lára wa nínú àdánwò, kájọ lára wa nínú ìdààmú ta wà yìí. Ṣẹ́yìn náà rí kí bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, bàbá president tòní, kò yé wọn. Àwọn Yorùbá, àwọn Fúlàní yìí ti dàjọba yẹn rú mọ́ wọn lọ́wọ́, ló fi ń dàbí pé à ń pariwo ebi, à ń pariwo ìyà, à ń pariwo nǹkan tí wọ́n, à ń pariwo àrùn jẹjẹ. Wọ́n ti da ètò rú ni, wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. Ọlá pé bàbá yìí sì pé àní mo fẹ́ débè mi ló kàn, wọ́n wá mọ̀ọ́mọ̀ da gbogbo ètò yẹn rú. Bàbá ò tí ì rí tó. Tí bàbá bá rí tó ní atẹ́gùn àláfíà ò bá ti máa fẹ́ sí wa ńlẹ̀ Yorùbá. Wọn ò tí ì rí tó ní, wọn ò tí ì rójú tiẹ̀. Bíi pé ọ̀rọ̀ Nàìjíríà dàbí òwú tó lọ́pọ̀ ni. Tí òwú bá lọ́pọ̀, ah, bẹ́ẹ̀ yóò bá múra dáadáa, èyí lè fodidi ọjọ́ téèyàn mọ̀ fi yàrá ẹlẹ́yẹ kọ̀ọ̀kan téèyàn ò ní rójú tu ẹ̀. Òwú tó ti lọ́pọ̀ lọ́rọ̀ Nàìjíríà kò yí sì fún bàbá Tinubu kí wọ́n rí ṣe. Kàkàkáwọ ọmọ Yorùbá ká wá ronú, kájọ gbárùkù tira wa bá a ti fẹ́ bọ́ nínú ìṣòro yìí. Ńṣe la tún dìtẹ̀ ara wa, la tún bára wa ṣọ̀tẹ̀, la tún bínú ara wa, lẹ́tún wá ìṣubú olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ṣubú ọmọ Adéyẹmọ, gbogbo yín lẹ máa kú tìrantìran. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ṣubú ọmọ Adéyẹmọ, gbogbo yín lẹ máa kú tògótògó. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ṣubú ọmọ Adéyẹmọ, gbogbo yín nìdílé yín ò ní kù kan ní agbára ọba mi òkè. Ọlọ́run wọlé àníyàn tí Ìgbòho ní sílẹ̀ Yorùbá. Ìgbòho ṣe kò fight fún wa nítorí owó. Ìgbòho fight fún wa nítorí nǹkan kan. Ìgbòho ò jà fúnlẹ̀ Yorùbá nítorí nǹkan kan. Ó ń jà, ó ń fi ẹ̀mí Ọlọ́run ló mí sí i la kí lọ jà fáwọn ọ̀rẹ́. Kí láǹfààní alágbára tẹ ẹlẹ́ẹ̀ lágbára tẹ jà fúnra yín? Ẹlẹ́ẹ̀ lágbára lóòótọ́, àmẹ́ jà fúnra yín. Ẹlẹ́ẹ̀ lágbára lóòótọ́, ẹ̀rá àwọn tí wọ́n pààrọ̀ yín, ẹ̀ dìde. Ọmọ ìyá yín tó tún wá dìde pé ìyà ò ní jẹ yín, lẹ́tún wá dìde ogun sí iṣẹ́ rí pórí yín ti burú, ẹ ti ń ṣe èrè. Mo ń dàrẹ́tì mẹ́sẹ̀gì yìí sí bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ẹ jọ̀ọ́ bàbá, àwa ń bẹ̀ yín ni o. Ẹ bá wa sọ fáwọn Fúlàní. Àwọn Fúlàní tí ń lérí, wọ́n ti ń fi àwọn ọmọ wọn sọ̀kò sílẹ̀ Yorùbá. Àwọn Boko Haram ti wọlé Yorùbá, àwọn Boko Haram ti sọ̀ráǹdì ilẹ̀ Yorùbá. Wọ́n rẹ́dí àti ṣe wá ṣìbáṣìbo. Àwa níjọba sì ń bẹ lọ́wọ́ wa. Bàbá Tinubu, bàbá president, tí wọ́n bá lè, tí wọ́n bá fa burú ṣe wá, bàbá yìí ńlá burú ṣe. Táwọn Fúlàní bá borí wa ńlẹ̀ Yorùbá, bàbá, ojú tì yín. Kí láǹfààní pé ẹ gbàṣẹ lọ́wọ́? Kí láǹfààní pé ẹ gbá ẹgbẹ́ àṣẹ lọ́wọ́? Kí láǹfààní pàṣẹ ń bẹ lọ́wọ́ yín? Àwa Yorùbá la ní àṣẹ lọ́wọ́ báyìí. Lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀yẹn náà, lórí pẹ́ ńlá àṣẹ lọ́wọ́ làwọn Fúlàní ti ń pàṣẹ, ní àwọn Fúlàní ti ń bàbá Tinubu, bàbá, ẹ má sùn o. Bẹ́ẹ̀ bá sùn lórí àga tẹ́ ẹ jókòó sí yẹn, orí gbogbo ẹlẹ́dàá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ó bí yín o. Bọ́lá, bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, ibi tẹ́ ẹ wáyé, orúkọ lẹ lọ sùn bẹ́ẹ̀ o. Ẹ lọ sinmi, ẹ lọ ṣe fàájì ń bẹ̀. Ẹ wà lórí àlééfà, ẹ ń jẹ́ president fún gbogbo gbogbo ilẹ̀ Nàìjíríà pátápátá yányán. Àwọn Fúlàní kan dẹ̀ dìde, wọ́n dẹ̀ ń fi solid message, wọ́n fi ránṣẹ́ sílẹ̀ Yorùbá ipe ní ọwọ́ táwọn wà yà, wọ́n ti ṣe tán. Ọwọ́ táwọn wà yà, wọ́n ṣe tá àti palẹ̀ Yorùbá run. Bàbá president ní ifá, ẹ̀ẹ́dẹ̀ sọ wọn kan, ẹ̀ẹ́dẹ̀ láṣẹ lẹ́yìn tó ẹ̀ lè sọ fún wọn pé kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣó dìgbà tí Fúlàní bá pa wá tán lẹ̀ Yorùbá ni? Akọni kan tó lọ ń gbé dìde tí gbogbo wa wojú ẹ̀, ṣó dìgbà táwọn Fúlàní bá rẹ́yìn ẹ̀? Bàbá Tinubu, ọlọ́mọ ẹni ò ní ṣèdí bẹ́bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíín.
Lóòótọ́, Ìgbòho ṣá lè jọmọ líle, àmọ́ kò bà tèèyàn jẹ́, kò dá tèèyàn rú, kò dìde jàgídíjàgan. Bákan náà lẹ̀mí ẹnìkan kan ò tọ́wọ́ ọmọ Adéyẹmọ bọ̀. Ọmọ Adéyẹmọ ń jà fún mẹ̀kúnnù ni, ó ń jà fún gbogbo wa pátápátá yányán pé ká lè bọ́ nínú ìṣòro. Kí ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn? Bẹ́ẹ̀ bá wá ń wò wá rán bàbá Tinubu, táwọn Fúlàní bá fi wá wọlé tán yányán sílẹ̀ Yorùbá tán láfi dandan àfi káwọn gbẹ̀mí Ìgbòho, àfi káwọn pa á, tí wọ́n sì rí i pa, bàbá, orúkọ yóò ní parẹ́. Bàbá Tinubu, orúkọ yóò ní parẹ́ o, yóò mọ bẹ́ẹ̀ nù tàn. Ha, Allahu Akbar! Olóyè Sunday Igboho sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nínú interview yẹn pẹ̀lú omijé lójú. Ó ní tí wọ́n bá pa mí, táwọn Fúlàní bá pa mí, tí wọ́n bá rí mi pa, ó ní yóò mọ bẹ nínú ìwé ìtàn wípé nígbà ayé Buhari, Buhari kó àwọn DSS lọlé mi kí wọ́n wá pa mí, kán bà dúkìá mi jẹ́, wọn ò wá rí mi pa. Àmọ́ ńgbà tó wá dáyé Tinubu, àwọn Fúlàní wá pa mí. Àgbákò ọ̀rọ̀ ni. Olóyè Ìgbòho sọ̀rọ̀ yẹn tán, omi dẹ̀ tún bọ́ lójú ẹ̀. Ìyẹn ọmọ Yorùbá, kí lẹ fẹ́ gbà nù? Kí lẹ fẹ́ gbà nù orí bútà ń ṣe? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí lèrè tá a fẹ́ jẹ níbẹ̀? Kí ni géènì wa gan? Kí ni géènì wa gan tí wọ́n àwọn Fúlàní bá fi Sunday Igboho dá wa lóró ńlẹ̀ Yorùbá, tí ẹ̀yin ìjọba bá fi olóyè Sunday Igboho dá wa lóró ńlẹ̀ Yorùbá, kí ni géènì wa? Kí ni géènì yín? Kí ló pé oríire tiwa kì í wù wá? Oríire wa kì í wù wá. Tó oríire wa bá wù wá ni, ńṣe ló yẹ ká fọwọ́sowọ́pọ̀, ńṣe ló yẹ ká gbárùkù tí ọmọ Adéyẹmọ, ńṣe ló yẹ ká gbárùkù tí ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, ká béèrè tó tún kàn tá a fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá. Bàbá wa Gani Adams, mò ń direct message mi sí yín lọ́sàn-án yìí. Bàbá wa, ẹ jẹ́ ń sọ̀rọ̀ kan fún yín, tẹ́ ẹ bá fẹ́ gbọ́, àfi kẹ́ ẹ tiẹ̀ gbọ́ dandan ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, jagunjagun ni wọ́n. Àwa ò tó yín o, ọmọ yín làwa jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí ìtàn ilẹ̀ Yorùbá tá à ń gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, jagunjagun ni wọ́n. Jagunjagun ni wọ́n. Bàbá, àti ìrí ogun kankan tẹ́ ẹ jà lájàyè o. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ń jò ní, àwọn Fúlàní fohùn ránṣẹ́ sí yín. Bàbá, kò sáṣíọ̀n. Àwa la ní ogun, àwa la ní àṣírí, àwa la ní agbára. Ẹ jẹ́ kí àwọn tí wọ́n ń lérí sí wọn ó mọ̀ pàgbára ń bẹ lọ́wọ́ yín o. Bàbá wa Ààrẹ Gani Adams, ààrẹ òpìtàn lẹ Yorùbá tẹ̀ ń bájà, in tó kàn wá kù lẹ Yorùbá kọ́ nìyẹn o. In tó kù wá kù kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká mójútó ibi tí ẹsẹ̀ ti ń ta wá, tí bàtà ti ń ta wá o, àbí tí ibi tí nǹkan ṣe wá ni ẹ jẹ́ ká mójútó. Ọ̀rọ̀ ìjà kọ́ ló kù o. Àtàrẹ òpìtàn lẹ Yorùbá àti bàbá Gani Adams, ìjà kọ́ ló kù. Àbí ṣé ká mọ káwọ ọmọ kéèké ó mọ sọ pé ẹ̀yin bàbá wa, ṣé ẹ kò dáa, kò dẹ. Ìgbòho ti ní ká má yájú ságbàlagbà mọ́, ká má ẹ má yájú sọ́ba, ẹ má yájú sí jòyè, ẹ má yájú sẹ́nì kankan nínú ìlú. Ẹ jẹ́ ká béèrè fẹ́tọ̀ wa. Ṣé ká wá máa sọ pé ẹ̀yin bàbá wa ò mọ tẹ́ ń sọ ni? Ṣé ká máa sọ pé ẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe ni? Ṣé ká wá lò ó fún yá falata kìlúùn? Ṣé ẹ̀ mọ tó kàn mọ́ ni? Ààrẹ òpìtàn, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ̀yin tún wá bẹ̀rẹ̀ ìjà, ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbógun tira yín. Àwọn ìyá oṣó, àwọn ìyá àjẹ́ kan, àwọn ìyá àjẹ́ kan tún wá kí ló bàbá ẹ wo, mò ń bọ̀ wá. Bàbá wa Gani Adams, mò ń bọ̀, mi ò tí ì dé. Nígbà tí Yèyé Dára yájú sí ń jò ní, àwọn ìyá àjẹ́ yìí náà kóra wọn jọ, wọ́n lọ sí pé odò, wọ́n gbé fọ́tò sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè pẹ̀lú àfọ̀ṣẹ ńláńlá. Kí ló dé? Àfọ̀ṣẹ tó yẹ kẹ́ jẹ́ ká lò ká fi bá wọn ọ̀tá jà, àfọ̀ṣẹ tó yẹ kẹ́ jẹ́ ká lò Ká fi iṣẹ́ gbilé, ká fi iṣẹ́ bilé gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń gbógun tì wá, tí wọ́n ń ná àwọn kógun bọ̀ yìí. Ẹ lo ẹ fi ń ṣépè fún Yorùbá ẹgbẹ́ wa. Ṣé bàbá yín, bàbá yín, bàbá yẹn, má bínú pẹ̀lú gbólóhùn tí mo sọ yìí. Ẹ jẹ́ ká ṣe làákàyè. Bójú ò bá ti ẹ̀yin bàbá yìí, ojú ń ti àwa ọmọ yín fa, ojú ń ta àwọn ọmọ yín o, ojú ń ti àwọn ọmọ yín, ojú ń gbà wá tì fún yín gan. Ẹ̀yin àti ààrẹ òpìtàn bẹ̀rẹ̀ sí níjà. Ìyá kan dúró dìde, wọ́n ní àwa là jẹ ayé, àwa là jẹ àwa lójúlójú 8, àwa lójú 16. Wọ́n gbàfọ̀ṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèkùfà fún sẹ́yìn gangan. Ẹjá fi ṣẹ́bi láwọn tó ń gbógun tì wá ńlẹ̀ Yorùbá. Bàbá ẹ̀ gbé àwọn ìyá yìí dìde pé kí wọ́n bá wa ká bá wa fẹ́ bí lu gbogbo ilẹ̀, gbogbo àwọn ilẹ̀ Fúlàní tó ń gbógun tì wá yìí. Ẹ gbé àwọn ìyá yìí dìde pé kí wọ́n ṣépè fún wọn. Ṣé bẹ́ẹ̀ ní àṣẹ lẹ́nu tẹ́ ẹ fi ń ṣépè fún gi tí igi fi ń wọ́wé lẹ́ẹ̀kan náà? Ẹ lè fi ṣẹ́bi fún gbogbo àwọn Boko Haram tí wọ́n jiyàn gbé, àwọn kidnappers, àwọn tí wọ́n pa àwọn èèyàn, àwọn ìyá wa mọ́kò tó pa bàbá wa yìí. Ẹ lè lu àṣẹ yẹn kẹ́ ẹ fi ṣépè fún wọn. Ó sì jẹ́ pé ara wa la fi ń fàṣẹ tẹ́ ẹ ní, lẹ́ ń fagbára tẹ́ ẹ ní, lẹ́ fi ń jà lógun. Kí ló dé? Ṣọ́ ṣépè fún yín ni? Ẹ pé ṣọ́ ṣépè fáwọn àwọn Yorùbá ni? Because mi ò understand. Mo kọ́ pé kí ló ń ṣe wá ná? Wàláì, mi ò ṣayé wá Nàìjíríà, ìlú ni mo ṣìyà. Kò jẹ́ kọ́ ló ń dá mi sílẹ̀ Yorùbá. Astagfirullah, Ọlọ́run dáríjì mi o tó bá dàbí ẹ̀ṣẹ̀. Kò jẹ́ kọ́ ló ń dá mi sílẹ̀ Yorùbá, nítorí pé kí ni? Gbogbo ẹ̀yin Yorùbá, aláburú ni yín, ìkà ni yín, aláìdá ló pọ̀ nu wa, ẹni bí èèyàn ló pọ̀ nu wa, ẹni àgbákò apanilẹ́kún ló pọ̀ nu wa. Kí ló dé tó yẹ pé tá a bá rí ọmọ ọmọ kan tó ń gbìyànjú àti dókè, kàkà ká fọwọ́ kún un lọ́wọ́, ká sọwọ́ pọ̀wọ́pọ̀, ká gbé ọmọ yẹn dìde, ńṣe la tún máa sáré bọ́mọ yẹn ó ṣe wálẹ̀, ńṣe la tún máa sáré bọ́mọ yẹn ó ṣe kúkú òjijì, bọ́mọ yẹn ó ṣe já wálẹ̀ tí ò ní tó ní jiyàn mọ́ láyé. Làwọn Yorùbá ẹ Yorùbá ò kì í ràn yàn lọ́wọ́, ńṣe lẹ tún máa ń fàyàn wálẹ̀. Yorùbá kì í pa ọmọ ẹgbẹ́, kì í pọ̀ rẹ̀ lẹ́rìn àfi kó palẹ́kún. Yorùbá ò ní ronú re kan mọ́ ìyá rẹ̀ àfi kó robi sí. Yorùbá ò ní ro bọ́mọ ìyá ẹ̀ ṣe fẹ́ gòkè àfi kó máa ro bí ó ṣe wálẹ̀. Kí ni ìṣòro wa ńlẹ̀ Yorùbá? Ẹ dákun, ẹ mọ́ pè mí, mo ṣe mistake pẹ̀lú nọ́mbà yìí tí mo fi síta. Nọ́mbà fóònù tí mo lò yìí náà lẹ tún pèsè. Ẹ dákun, kẹ́nìkan kan mọ́ ti pè mí. Ẹ dákun, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yẹn, mọ́ ti pè mí, mo fànábì bẹ̀ yẹn, mọ́ ti pè mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lè pè sórí nọ́mbà mi kejì lórí Glo line mi, ẹ lè pè mí síbẹ̀, ẹ mọ́ pè mí sórí eléyìí. Àwọn ọmọ Yorùbá, ẹ já ronú, ẹ já ronú, ẹ já sunrun mẹ́ta tẹ̀dá ń sùn, ẹ já sùn káàká, ẹ já fẹ̀gbẹ́ lélẹ̀ ká nàró sùn, ká ronú bí tá à ń lọ. Ilé Fúlàní ń lérí ikú sí wa, àwọn ọmọ Yorùbá ń bára wa jà. Bàbá Gani Adams, bàbá, ẹ má bínú pẹ̀lú gbólóhùn tí mo fẹ́ lò. Ṣé ìṣe pẹ́sà sí àwọn Fúlàní tí ń ràn yín? Ṣé ìpẹ́sà sí àwọn Fúlàní tí ń ràn yín? Ẹ má jẹ́ kásà sí wọn ràn yín. Bàbá Ìgbòho ò jà fágbà, Sunday Ìgbòho ò jà fóyè, Sunday Ìgbòho ò jà fúnpò, Sunday Ìgbòho ò jà fágbára, Sunday Ìgbòho ò jà fúnkan òdùmí. Alájà wa, mo dúpẹ́ oore Olúwa nínú àwọn tí wọ́n help wa, tí wọ́n ṣàánú wa lórí Ramadan program wa. Ọlọ́run ní jẹ́ ya wèrè, orí yín ò ní burú, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè, ọmọ aráyò ní fẹ́ gbà fún yín lóúnjẹ ẹ ní tọrọ bára kẹyìn ayé yín. Mo ń bọ̀ wá ṣàdúrà yín, ẹ jẹ́ n parí program yín, ẹ jọ̀ọ́. Ìgbòho ò jà fúnpò, Ìgbòho ò jà fóyè, Ìgbòho ò jà fúnpò, kò jà fún post. Bàbá Gani Adams, ẹ ti wà lórí ipò yẹn, ẹ ti wà ń bẹ̀ ná, kò sẹ́nìkan tó fẹ́ mì mí. Ìgbòho ò jà fún Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sí ní tó fẹ́ fi ṣe. Ìgbòho ò ní ìdí ẹ̀, kò nídìí oyè ilẹ̀ Yorùbá kankan, jagunmọ́lú jákèjì kan. Ìgbòho ò ní ìdí ẹ̀.